Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátá. Ojú ẹ̀yin wo ní fọ́, bí tẹ́ fi ń gbọ́wọ́ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Gẹ́gẹ́ bí àwọn bá ti mọ̀ sọ pé bẹ́ẹ̀ tó ń lé ní ò bá dúró, ẹni wọ́n lé ní ìsinmi. Gẹ́gẹ́ bí àwọn Mùsùlùmí, bá àwọn náà ṣe fídíò lóríṣiríṣi láti mọ dàlúrú, láti mọ bà àwọn kan wa jẹ́. Bí Mùsùlùmí ò bá sinmi láti mọ bókọ wa jẹ́, àwọn náà gbúdọ̀ sinmi. Mo sọ pé bí ẹni tí ń lé ni bí ò bá tí dùn ó, ẹni tán lé gan ò gbúdọ̀ sinmi. Èyí ló fà á tá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán táwọn Mùsùlùmí máa ń ṣe, a máa mú wá láti já wọn rọ́. Ọmọ Mùsùlùmí kan ló tún wá sọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tá a ti mọ́ gbọ́ láti kékeré. Gbogbo ẹ bá gba ìlànà Mùsùlùmí tèmi gbà tó wá gbàbẹ̀ kọjá rí, yóò ti gbọ́rú ọ̀rọ̀ yìí rí. Olù yìí ló fà á tèmi náà fi wá wá ní kí n wá láti já irọ́ tó ti pa fẹ́mi náà láti gbà kékeré mo tún wá ń gbọ́ ní ìsìn láti pé pàápàá jùlọ láti tú gbogbo àwọn èèyàn lẹ́nu rẹ̀. Ẹ já gbọ́ fọ́nrán náà, kẹ́ bá mi ká mi lọ, kẹ́ bá mi ká lọ ojú òní tí gbogbo apáta láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá.
Nínú àwọn tọ́lọ́run bá ṣẹ́bilé, tọ́lọ́run bá ṣépèlé àtàwọn màláíkà rẹ̀, tọ́lọ́run bá kádàrá pé ó ń bẹnu wọn, dákun gbìyànjú láti tún ààrẹ ṣe. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà ni alwashima walmustawshima. Gbogbo ìwọ tó bá máa ń ya tàtún, ojókùnrin ní àbó ojóbìnrin, àti ìwọ tó ń bá yà, Ọlọ́run bá ṣẹ́bi lẹ́yìn méjì.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ mọ̀ bí ṣe ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ kémi náà mọ̀ yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní lára àwọn tí Ọlọ́run bá ṣe ibi lé tó ṣe pélé, Ọlọ́run ọba tiwa, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, Olódùmarè tiwa ò ṣebi lẹ́fẹ̀ẹ́ nìyẹn kan, kò sí pélé nìyẹn kan. Olódùmarè tiwa ò lè dáyàn kọ́ mọ́ ṣẹ́bi lé àbí mọ́ ṣẹ́pẹ̀lé. Ìwọ wá sọ wípé lára àwọn tí Aláwù ṣẹ́bi lé tó ṣẹ́pẹ̀lé lẹ́ni tí ń ya tàtú àtẹ tí ń bá yà. Èmi ò sọ pé kéèyàn ya tàtú o, ìsìn kéèyàn mọ̀ yà, ṣùgbọ́n mo mọ̀ pé tàtú yíyà modernization ìlà kíkọ náà ni, ìlà ńlá ń jẹ́. Àwọn àbá sì ti kọlà tipẹ́tipẹ́ tán fi ń ṣoge. Bọ́n bí èèyàn bá ya tàtú ó fi ṣoge náà ni. Ìlè sọ wípé ẹ ó da àbí kò da, torí pé kò sí ní tẹ́ ẹ fẹ́ gbé wá táàrí rí. Ọlọ́run Olódùmarè tó wá dá wa, tó dá wa tá wà nílẹ̀ Yorùbá, kò lè ṣépèlé èèyàn torí pé wá ya tàtú. Torí pé ní táwọn àbá wa ti ń ṣe tipẹ́tipẹ́ ni kéèyàn ó fi ìlà dára sára ọmọ. Ẹlòmíì wọ́n fi ìlà dára sí níkùn, wọ́n fi kọjọ́ òbí rẹ̀. Ẹlòmíì wọ́n ya nǹkan síkùn, ẹlòmíì wọ́n ya nǹkan sí ní èjìká. Ọ̀pọ̀lọpọ̀ bí àwọn ará Oǹdó, wọ́n pọ̀ lára àwọn Oǹdó tó jẹ́ pé ó ní nǹkan tó máa ń ṣe sí wọn láyà tó jẹ́ bí ìṣọ́. Ó ní nǹkan tó máa ń ṣe sí wọn lára tó jẹ́ pé àwọn ọmọ ládìládì nìkan máa ń ṣe sí la tó jẹ́ yíyà náà ni. Táyìn bá dé nísìn, táyìn pọ́lọ́ Olódùmarè tó fún àwọn àbá nímọ̀ wípé ó ń bínú sí ẹnìkan tó ya nǹkan, ìsọkúsọ lẹ́ ń sọ. Ìsọkúsọ ni yóò jẹ́, torí pé wípé wọ́n ya tàtù kìí ṣe nǹkan tuntun. Ó wá lè sọ fún mi pé Ọlọ́run Olódùmarè ti wá wá ṣẹ́bi lé wọn. Àwọn àbá wa ti máa yé, wọ́n ti mọ Olódùmarè, wọ́n ti mọ tán ń pè ní ìmọ̀. Ọpọlọ ti wà lórí wọn káyọ tó gbé ogun tẹ̀ ń sọ ìdé. Aláwù tiẹ̀ ló ṣẹ́bi lé àwọn tí ń ya tàtù. Ṣùgbọ́n dáàbò kí ọmọkùnrin yìí òun rọ ni pé láyé Muhammadu gan sàn ya tàtù ni. Àbí ẹ̀yà ni bí ṣe láyé Muhammadu sàn kọlà, àdàpé la tàtù sàn kọlà láyé Muhammadu. Àwọn tí ń ṣe fi ń soge ni. Nílẹ̀ Yorùbá náà olówó ní kọlà, èmi mọ̀ ṣe ń parọ́. Ṣé pẹ́lẹ́ Muhammadu kọ́ ni àbí gọ́ǹbọ̀? Ìlú tí wọ́n ti kọlà. Èmi ò kúrò ọmọdé wa tó kọlà rí. Muhammadu wa mọ̀fin là wá. Sẹ́wọ̀n pé orí yín ò pé. Bórí yín bá pé Muhammadu tí yẹn rè kọlà, Aisha ò kọlà, Fatima ò kọlà, Abubakar ò kọlà, Sùmọ́nù ò kọlà. Ibo wa lẹ́yìn tí wọ́n á sọ̀rọ̀ là tí wọ́n máa ń ya tààtù. Dájúdájú ẹ̀yin fúnra yín lẹ múlẹ̀ ìwá. Ìsọkúsọ lẹ́ ń sọ. Èmi ò lè takú pé èyí ya tàtù toróge wọn fi ṣe. Torí àwọn àbá náà ti kọlà sọmọ lẹ́ẹ̀kẹ́rí tán fi soge. Ayé ńlájú ni. Wọ́n ti rí làkíkọ bíi tí ọ̀dà, ṣùgbọ́n wọ́n ya tàtù kí n yàtọ̀. Èyí ò wà tó ntẹ̀yìn wá fi soge sára rẹ̀ Èyí ò tó tí Ọlọ́run Olódùmarè wà bínú síyàn sí. Ṣùgbọ́n ẹ̀yin ìwé lẹ́ ń tẹ̀lé, fọlọfọlọ, you be follow follow, follow follow lẹ́ ń ṣe ní òjá yẹn yóò tó, follow follow lẹ́ ń ṣe ní òjá pọlọ yóò sí, ní òjá ẹni ronú bí ọmọ ènìyàn, follow follow lẹ́ ń ṣe. Ẹ jẹ́ ń gbọ́ wájú.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ náà ni anamisọ wàlìmùtánàmísọ. Gbogbo ìwọ obìnrin tó bá máa ń lẹ́run ojú, àbó ń lè kanná, àbí ìwọ ọkùnrin tó ń lẹ́run ojú, Ọlọ́run ọba ṣẹ́bi lẹ́yìn méjì, àti ẹni tí ń bọ́ ọ̀lẹ̀, Ọlọ́run ọba ṣẹ́bi lẹ́yìn.
Ṣé ẹ gbọ́? Ó lẹ́lẹ́ẹ̀kejì, ẹ tí obìnrin tí bá ń lè kanná àbí ń lẹ́nu ojú. Nílẹ̀ bàbá tiwa, dandan ni kóbìnrin ó ṣoge. Aláwọ̀ tún wá, ó tún wá stupid débi pé kò tún wá mú ẹ tó ń lẹ̀ ẹ tó ń ṣe gangan, ó tún mú ẹ tó tún bá a ṣe mọ́. Ṣé èèwọ̀ ni kóbìnrin ó tún ṣoge nú ẹ̀sìn tí kò kí ni òní jó jẹ́ bẹ́ẹ̀? Nígbà jẹ́ pé tẹ́ bá fẹ́ yàwó ẹ sọ̀tọ̀ lẹ́gùn nínú ilé ni. Àfọ̀ mọ kó mẹ́mẹ́mẹ́mẹ́, ìyàwó mọ ọrùn pa, àfọ̀ mọ fẹ́ mẹ́mẹ́mẹ́, aláwo ní kí àfọ̀ fẹ́ mẹ́mẹ́, ó ní kí ìyàwó mọ ọrùn pa ń tiẹ̀. Aláwo yín náà ó sì bẹ́ẹ̀ o. Àfọ̀ ní kí ìwọ ọkùnrin ó gé ṣòkòtò, ó ní kí ó ní kí wọ́n á bèrè pé lọ́wọ́ ọkùnrin pé kí ló tọkùnrin fi gé ṣòkòtò. Ó ní torí pé tí ọkùnrin tí ṣòkòtò ẹ̀ bá kó dọ̀tí kò ní nírun, ṣùgbọ́n aláwo ní kí tóbìnrin ó mọ wọlé, obìnrin wulẹ̀ nírun kí n tiẹ̀ àbí ó ní kọkùnrin ó gé tiẹ̀, ó ní kí tóbìnrin ó mọ gbá dọ̀tí kí. Mohammed selfish, kò ní selfish kó sọ lọ́rọ̀ báyẹn. Ó ní kọkùnrin ó gé tiẹ̀, ó ní kí tóbìnrin ó mọ gbàtọ̀ kìkì. Sóbìnrin ò ní kírun ni nínú oge ṣíṣe. Muhammadu tún mú fọ́lísì pé kóbìnrin ọmọ sòge wa. Dájúdájú ẹ̀sìn yẹn fẹ́ kóbìnrin ọmọ ọ̀rùn pa ni. Ṣùgbọ́n kí gbúdọ̀ mọ yanu gan tiẹ̀, ó gbúdọ̀ mọ ṣéf, ṣùgbọ́n bí kò mọ ọ̀rùn pa. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kẹta bá ti rùn pa, ẹ sọ̀rọ̀ fẹ́ mi, bẹ́ẹ̀ ni bá tún ti rùn pa, ẹ tún fẹ́ kẹta yóò tún rùn pa, ìkẹrin yóò tún rùn pa. Muhammadu fẹ́ tó ifá lórí 11 nínú àkọọ́lẹ̀. Aláyé bàjẹ́ tó lálé méjì. Ìjẹ́ ń gbọ́ kẹta, Mọ̀súrù.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ náà ni alwasila walmustawsila. Gbogbo ìwọ obìnrin tó bá máa ń fi òun kún un, àbí ìwọ ọkùnrin tí wọ́n náà ń dirun sórí, àti ẹni tí ń bọ́ ṣe, Ọlọ́run ọba ṣẹ́bi lẹ́yìn méjì.
Ṣé ẹ gbọ́? Wọn lóbìnrin tí máa forún kúrun tí ń lówó ìbọ̀. Ṣé ẹ rí i? Gbogbo ẹ̀yin tẹ́ wà nú ẹ̀sìn yìí, ẹ ṣe ọpọlọ yín lẹ̀. Ṣé wọ́n lówó ìbọn láyé Muhammad nínú dẹ́sàtì tí yéèpẹ̀ ti kó sínú gan, nínú dẹ́sàtì tí yéèpẹ̀ ti kó nínú, tí wọn ò rojú ráyè fọ́ ọ rí, tó ń daṣọ borí, tó ń daṣọ bomú, sẹ́nìkan rẹ́ ju ẹnìkan dé ipẹ́ nìkan ò rí inú ẹnìkan. Mo kẹ́ òbí ẹni pé àwọn afẹ́lẹ́ kan lọ, wọ́n lọ mú òfin wá fáwa tí wọ́n gbẹ́sìn wà fún ni. Wọ́n ti ní pàwọ́ àwa ń soge, àwa ní ìmọ́tótó, wọ́n á mú òfin. Torí èyí tó ń sọ yìí báyìí, ìmọ̀ bí tó ti ń kà. Òfin yẹn, òfin Islam kọ́ ló ń kà, òfin tó fẹ́ fi di àwọn ọmọ Yorùbá ló ń kà. Ó lè sọ fún mi pé wọ́n lẹ́nu ojú ní Saudi Arabia, torí níláyé Muhammadu wò sí wọn lẹ́nu ojú. Ó lè sọ fún mi pé wọ́n fi irun kúrun ní Saudi Arabia, torí láyé Muhammadu wò sí wọn fi irun kúrun. Níbo tí gbogbo tẹ̀ ń ká yìí, àwọn ìyá wa kan, àwọn bàbá wa kan náà sì ń tẹ̀lé yín, àtàwọn tó tẹ̀ jẹ́ ọ̀rẹ́ wa àtàwọn àbúrò wa kan, wọ́n sì ń tẹ̀lé yín, wọ́n tẹ̀lé yín tẹ̀ lọ́pọlọ yìí. Ìwọ tó lè dọ́rọ̀ àyà rẹ tó tí ẹ mọ̀ tó ayá láyé pẹ̀lú òfin wèrè. Ẹ gbọ́, wọ́n fi irun kúrun. Muhammadu rí ibi tán fi, ṣé Muhammadu rí ibi tán fi irun kúrun rí? Sẹ́nu ewúrẹ́ dàbí tágùtàn? Ẹ jẹ́ ń gbọ́ wájú kí wọ́n fún ẹ̀sọ́ kakọ́ lọ́pọ̀lọpọ̀ ìjò. Ẹ jẹ́ agbẹ́lẹ̀ kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ náà ni alimutashabihat birijal. Gbogbo ìwọ obìnrin tó bá máa ń ṣe bí ọkùnrin, òun wọ aṣọ bí ọkùnrin, òun gẹrun bí ọkùnrin, Ọlọ́run ọba ṣẹ́bi lé ọ. Torí parí nínú àdìsá Ànábì wa Muhammad tó sọ báyìí pé láàánà Rasulullahi sallallahu alayhi wa sallam alimutashabihati minan nisa'i birijal. Gbogbo ìwọ obìnrin, ìran obìnrin tí bá máa ń ṣe bí ọkùnrin, Ọlọ́run ọba ó ṣẹ́bi lé wọn o.
Èyí tó ń sọ yìí, Ànábì kọ́ ló sọ. Tá lè yẹn ṣe bí, tá lóbìnrin ṣe bí ọkùnrin, ọkùnrin ṣe bí obìnrin, Ṣe bẹ̀rẹ̀ ni kì í ṣànàbí lóṣùlẹ̀. Ìwọ fúnra ẹ ló múlẹ̀ ìwá, ìwọ ló jó málàbí lọ́rùn. Ẹ̀ṣọ́ wo ni wọ́n nígbà náà tọ́kùn òfìsì bí obìnrin, àtọkùnrin àtobìn wọ́n ń dẹ̀kú borí ni bí eléégún. Ẹ̀ṣọ́ wo ni wọ́n ní tọkùnrin ní tí ò ṣe bí obìnrin? Ẹ̀ṣọ́ wo lobìnrin ní tí ò ṣe bí ọkùnrin? Ìgbà yẹn kò sẹ́sọ̀ kankan, wọ́n kàn dá gbogbo ẹ̀ bolẹ̀ ni. Ilẹ̀ Yorùbá lẹ́fẹ̀ẹ́ bájà, kì í sòfin Mọ̀mọ́ lẹ́ ń sọ, kì í sòfin Aláwù. Aláwù kò tiẹ̀ ló fi hàn kan. Mọ̀mọ́dù ni oláktọ̀ oníbòsì sẹ́yìn pé nínú fíìmù actor èkú, ṣùgbọ́n yàrá lẹ́nu Mọ̀mọ́dù gbìyànjú ṣe kú nu fíìmù. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Àwọn màláìkà rẹ̀. Ànábì wa Muhammad gẹ́gẹ́ fún ààrẹ gan ṣẹ́bi lé wọn. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ náà ni almar'atu sakhitu zawjuha alayha. Gbogbo ìwọ obìnrin tọkọ rẹ bá ń bínú sí ọ lórí pé ó pè ọ lọ sórí ibùsùn pé kẹ́ ẹ ṣeré ìfẹ́, ó wàá dá lóhùn tí iye tó fi bínú sí ọ. La'anatiha al-malaikatu hatta tusbihu. Àwọn màláìkà Ọlọ́run ọba àtọlọ́run ọba gẹ́gẹ́ fún ààrẹ ń ṣẹ́bi lé ọ títí tí ọjọ́ náà fi mọ́.
Àní ẹ má máa pọ̀ Ọlọ́run ọba mọ́. Ọlọ́run táwa mọ̀ ò ní kò ní ewu kárátà sẹ́yìn dárúkọ yìí. Ó ní tí ọkùnrin bá lóun fẹ́ báyàwó ẹ̀sùn, tí ẹ̀ bá lọ́wọ́ gbà, Ọlọ́run ṣẹ́bi lẹ́nìí kankan. Aláwù yín wọn lọ́wọ́ ọ̀tún méjì ní mọ́ ṣẹ́bi léèyàn. Olóní gbogbo ṣẹ́bi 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 tẹ̀sán yẹn, olóṣẹ́bi lábìláàbí. Ohun tí Muhammadu gbádùn yànkẹ́yànkẹ́ ni ìbóbìnrin sùn, ìbásùn ni Muhammadu gbádùn jù. Òun ni Muhammadu sọ sínú tó sọ yẹn. Táìpù Muhammadu ló sọ o, ní tó sọ nìyẹn, ìbásùn ní sọ. Ǹjẹ́ gbogbo ìgbà lè gbúdọ̀ mọ bóbìnrin sùn? Lóbìnrin táyé pé ìmí ọjọ́ 4 ní ó fi rí nǹkan àlejò, ìmí ọjọ́ 3, ìmí ọjọ́ 6 rèé ó pè láti rí nǹkan àlejò. Nígbà tó rí nǹkan àlejò, Muhammadu tó ti kẹ́ bóbìnrin, ó tún wà ní àdìsí pé kẹ́ bóbìnrin sùn nínú nǹkan àlejò. Èèyàn ń sẹ́gbin, Muhammadu ní ẹ mọ́ bá sùn. Muhammadu wá sọ yẹn wípé Aláwù ló ń dìrẹ́kì òun, ẹ̀yin sọ́là ọ̀dọ́ mọ́ wa lọ́wọ́. Ǹjọ́ Ọlọ́run tiwa ṣó lè sọ fún yẹn pé kó mọ bá obìnrin tí ń ṣẹ̀gbin sùn? Ọ̀pọ̀lọpọ̀ sẹ́pọ̀ lẹ́ Yorùbá táyé pé bá nílá tó wà fi lè bóbìnrin tí ń ṣẹ̀gbin sùn, iṣẹ́ wọn bàjẹ́. Kéyìí tí ò dáa ni kóbìnrin ó ṣẹ̀gbin, ṣùgbọ́n àìdá tó wà bẹ́ẹ̀ ni pé kéèyàn ò súnmọ́ bí ńgbà tí ń ṣẹ̀gbin. Àìdá tó wà bẹ́ẹ̀ nù. Kéyìí tí ò dá ni kóbìnrin ó ṣẹ̀gbin sí tí ò dá lọ́rọ̀ nínú ẹ̀sìn tí ni pé kóbìnrin ó ṣẹ̀gbin, èèyàn kò gbúdọ̀ súnmọ́ bì kan, kò gbúdọ̀ súnmọ́ bì kan, irọ́ ni. Obìnrin tí bá ṣẹ̀gbin ó lè bòsà, ó lè bòsà fún yàn, ó lè kí òsà, kò sí sẹ̀yìn kan. Ṣùgbọ́n fún ọkùnrin tí ó bá sùn ni ò dáa fún. Àbọ̀lọ́run tó dá yẹn kéèyàn mọ̀ ṣẹ̀gbin, kéèyàn mọ̀ ṣe nǹkan oṣù, sọ́lọ̀ ni yóò tún wá dé òtẹ́ èèyàn ni. Ṣùgbọ́n torí pé èèyàn ọlọ́pọlọ kò sọpọlọ lórí yín. Obìnrin kan náà wà lẹ́yìn mi níjọ́ kan, wá ní àwọn àforíbalẹ̀ fún fá, wá lóun lè foríbalẹ̀ fún fá, wá ní kí nìdí, wá nítorí pé òun ṣe nǹkan oṣù. Ṣé ifá tó rí ní tó róde tó rọ́kàn rẹ ní àbínú sọ pé ó foríbalẹ̀ fún pé òun ṣe nǹkan oṣù? Àwọn kan náà pé ẹ bá ṣe nǹkan oṣù kò gbọdọ̀ dídí Ọ̀ṣun Òṣogbo. Yèyé mi gan Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ nígbà yìí wọn sáwọn ṣe nǹkan oṣù. Ìṣẹ̀sí ò rí ṣẹ́ mọ́ ìgbàgbọ́ inú ẹ̀sìn àjòjì náà gbé wọnú ìṣẹ̀sìn fún wa. Kóbi ó ṣe nǹkan oṣù ẹ̀sìn tí ò da, ṣùgbọ́n fọkùnrin tí ó sùn mọ́ ó lè nípàlà fọkùnrin tí ó sùn mọ́. Yóò bẹ́ẹ̀ ṣe yàn dandan báyìí, ẹ̀yin rẹ̀ dandan, Mọ̀mọ́dù rẹ̀ dandan tí wàá sọ fún mi pé ẹ òun ṣe nǹkan oṣù, ipò wàá ṣe nǹkan oṣù, mo gbúdọ̀ sùn mọ́. Ọjọ́ mélòó ni yóò fi ṣe tó lè bára dúró? Ẹ jẹ́ ń gbọ́ wájú.
Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀ náà ni almumisat awil bagaya. Gbogbo ìwọ obìnrin tó bá ń ṣaṣẹ́wó, òun gbà tọkùnrin ọkùnrin máa gorí rẹ̀, Ọlọ́run ọba ṣẹ́bi lé ọ, bẹ́ẹ̀ náà ni àwọn màláìkà ṣẹ́bi lé ọ.
Ṣé agbóhùn tó sọ, ó ní gbogbo obìnrin tí bá ń ṣaṣẹ́wó, Ó ní Aláwo ṣẹ́bilé. Ilẹ̀ Yorùbá náà ń takò kóbìnrin ọmọ ṣàgbèrè, kóbìnrin lójú méjì, ilẹ̀ Yorùbá takò. Kè wá ṣe Ọlọ́run Olódùmarè ló takò fáwa, àwa fúnra wa la mọ̀. Tó bá mọ̀, àwa fúnra wa la mọ̀ pé obìnrin tó bá ti ṣàgbèrè, ó ti kúrò ní ọkọ. Tóbi tó ṣàgbèrè gẹ́mọ̀ pé ò da ní òṣìṣẹ́ níbi tọkọ rẹ̀ ó ti mọ̀. Àwọn pàṣẹ pé ó tó àwọn sọ àwọn èèyàn wa nìyẹn pé ilẹ̀ Yorùbá àti létò, àti mọ Ọlọ́run, àti mọ tọ́lọ́run fẹ́ kẹ́yìn ò tó dé. Bóyá àwọn èèyàn bá ṣàgbèrè, ó ń gùn òfẹ́ kọ́kọ́ ó mọ̀ débi pé ó ti mọ̀ tọ́kọ bá ti mọ̀, ìgbéyàwó ti túká. Èwo aláàbùrọ̀ ọmọ tó sọ pé kí Ọlọ́run mọ bínú sí. Àdínrìn ní yẹn lọ́pọ̀lọpọ̀ kan. Tẹ́ẹ̀dẹ́ wo bí lágbàáyé, bómi bá ti ń lọ́kọ méjì, ọkọ ke ọkọ táyì lọ́kọ méjì, ọkọ kìíní yóò fẹ́ yẹra fún náà ni. Èyí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run àti àmúbá mú ìyàwó tó ń yàlè. Bó bá ti yàlè, ó ti mọ̀ kó fẹ́ padà tó ọkọ ni, ó ti mọ̀ kó fẹ́ kó lé ọkọ ni. Jáde ń gbọ́ mi, ìwọ fúnra rẹ tó sọ pé jẹ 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 gbọ́dúgbọ́dú.
Ẹlẹ́ẹ̀keje ń bẹ náà ni kàṣíyàtì làárìyàtì mọ̀lẹ́ọ̀nàtì, gbogbo ìwọ obìnrin tó bá máa ń waṣọ tó wá máa ń sí òwò ẹ̀ kalẹ̀ títí tó wá máa fi àtúrátì àwọn ọkùnrin títí tó fi wá lídìí sí ìṣekúṣe, Ọlọ́run ọba ṣẹ́bi lẹ́yìn o.
Aláwọ̀ rẹ ni mo dákọ̀ lọ́wọ́ bá mọ́. Kóbìnrin ó wọ aṣọ kó faralẹ̀, ẹ̀yin oní western lẹ́mu wá. Iná Yorùbá àìwọ aṣọ ká faralẹ̀. Ẹ̀yin lẹ kó tí ń ràn wá. Ẹ̀yin Lárúbáwá táyé pé ẹ ìróbìn abẹ́ yóò mọ̀ sí gbùrùgbùrù ní, táyé pé ẹ mọ̀ wo ọyàn báyìí mo sì mọ̀ jí góòlù mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin lẹ kó tí ń ràn wá. Nílẹ̀ Yorùbá kódà bóbìnrin nígbà tèmi gbọ́njú, obìnrin tó bá wọ ṣòkòtò ojú oní náà bí wọ́n fi mọ́ wò. Bóbi bá fẹ́ tọ̀ báyìí, ẹ ní mọ̀ bí tóbi ò ti tọ̀. Níbi tóbi tí wọ́n fẹ́ tọ̀ nǹkan yóò tún da gbogbo aṣọ bolẹ̀ ni. Ìran Yorùbá èso o, ètò ìwọ onímọ̀ mọ́ mú wa yìí, Yorùbá ò ní la. Níta àti tẹ́fẹ́ mọ́ kọ̀rẹ́kìtì. Ṣé ń gbọ́ síwájú jàre?
Àtàwọn màláíkà rẹ̀, Ọlọ́run wọlé Ànábì wa Muhammad, ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, ó forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Assalamu alaikum.
Mọ́ sàlámọ̀ wèrè sí mi. Ṣẹ́gbẹ́ mo tó wí. Ọ̀rọ̀ tí Muhammadu sọ pẹ̀lú ìfẹ́ ẹnu ara rẹ̀ ni ó ń sọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó sọ pé ẹ ọkùnrin kò gbúdọ̀ múra bí obìnrin. Ẹ jọ ṣé múra tiẹ̀ gan òjò múra obìnrin? Nígbà olóbo nígbà òmúra tán tó tún da nǹkan borí. So ètò nǹkan ṣe ní ìṣiṣẹ́ Muhammadu ò takò. Mo ń rọ̀ tàlá kọ́ ló dà wá sílẹ̀ Yorùbá. Gbóhùn tẹ̀sí fẹ́ wàásù yìí tẹ́ ẹ sọ fún wa yìí, gbogbo ohun tó dáa tó dáa tó jẹ́ ẹni tó tọ́ Yorùbá ti mọ̀, èyí tí ò tọ́ Yorùbá ti mọ̀. Ẹ̀yin fẹ́ jogúngógún ni Lẹ́fí pàtàkì tán. Ó wá yà mí lẹ́nu pé àwọn ọmọ Yorùbá a gba irú nǹkan báyìí lọ́wọ́ wọn láì ṣe ń tá a ní. Ẹni tí Yorùbá nílé yẹn mọ́ ń gbà, ń tá a ní kí là ń gbà fún. Wọ́n lọ rágbàlagbà oní ó gbọ̀ mọ̀ràn sóun bí yóò sì èrè àgbà ní sáwọn ọmọ tí ó wà gbà yẹn mọ̀ràn ni. Àwọn ọmọ táwọn gbọ̀njú mọ̀ ya wọn tí wọ́n mi tó sun wọn. Pẹ̀lú ìfẹ́ wa káàkiri àgbàlá yóò tẹ́ ìwò ní fẹ́ tí wọ́n ò ní di. Àbọ̀ àfáàsìgbò yìí sọ fún gbogbo wa pé onírúurú àìsàn tí bá ń ṣèyàn, iléeṣẹ́ Renix wọ́n ti gbé oògùn, wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ oògùn kalẹ̀ tí a fi ọ̀nà ewé àti egbò ṣe láti fún gbogbo ọmọ aráyé láti jàǹfààní rẹ̀. Ewé àti egbò pọ́nbélé ni. Kódà wọ́n tún lọ́pọ̀lọpọ̀ oògùn tó yẹ pé ó ń ṣe alóore, bóyá bíi pé èèyàn fẹ́ boost immune system èèyàn, wọ́n lóríṣiríṣi oògùn èyí tẹ́ fẹ́ mọ́ lọ bèrè lọ́dọ̀ àwọn èèbó aláwọ̀ funfun kún ó fún yín o, àwọn ní tó sì jẹ́ ewé àti egbò pọ́nbélé. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fagbọ́ ìtẹ́ ìwòmí káàkiri àgbàláyé, ojú ẹbí mi fọ́ ìtẹ́ ìgbẹ́mi ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa mo sì làbọ́dún ẹ̀ làbọ̀yè.
Ẹ̀yin tèmi nígboro, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin sísí, ẹ̀yin bọ̀bọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Renix Reshape. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. A gbé àkàntuntun egbò igi ìbílẹ̀ ọtí ìgbàlódé fún àwọn tí ó ń ṣe fàájì tó ń gbafẹ́, èyí tí a mọ̀ sí Modùnjọ́.
Modùnjọ́, ẹ̀yin gbórúkọ náà, Modùnjọ́, ẹ rí iṣẹ́ mi ò dùn ni, mo dùn gan-an. So Modùnjọ́, ó ti iléeṣẹ́ Renniks Reshape jáde. Àgbo ọtí ìbílẹ̀ ni fún àwọn tí ó gbáfẹ́ gan, tí ó dẹ̀ jẹ́ pé ọtí tó dẹ̀ wà nínú ẹ̀ kì í ṣe nǹkan tí ó gara púpọ̀. Percentage ọtí yẹn kò pọ̀ rárá. Kí wá ní ìwúlò Modùnjọ́ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin baálé ilé, ẹ̀yin aṣọ mú tẹ fẹ́ mú aṣọ mú, tẹ mọ̀ pé ẹ fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀, tẹ bá gbé Modùnjọ́ lura, ẹ̀yin gan ẹ máa rí yàtọ̀, nítorí iṣẹ́ tẹ bá máa ṣe lọ́jọ́ tẹ bá máa mú Modùnjọ́ yìí, ẹ máa rí ìyàtọ̀ nù ara. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ ń lọ bí iṣẹ́, bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá dé ní alẹ́, ó máa ń rẹ̀ yẹn, máa ń pa irú ara ríro gbogbo ẹ̀. Tẹ bá gbé Modùnjọ́ lura, gbogbo pains tó ń dùn yìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀. Ẹ sùn, you will sleep like a baby. Ẹ máa sùn bí ọmọ tuntun jòjò lónìí. Modùnjọ́ dẹ̀ ó tún ṣiṣẹ́ fún àwọn obìnrin tí ó bá ń complain ní nǹkan oṣù dúndùn nínú oṣooṣù. Wọ́n tó mọ̀ pé oṣooṣù nǹkan oṣù ẹ ó máa ń ṣe ségesège, àbí bóyá inú máa ń ro, ó máa ń complain, tó bá gbé Modùnjọ́ lura, gbogbo pains, gbogbo complain yẹn, ó máa wálẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe ó yá, ó pọ̀ gan-an, tẹ́ pé ìwọ tó rí bá ń fọ́, tí ara ń ro, tó bá gbé Modùnjọ́ lura, ó máa rí ìyàtọ̀ ẹ̀ nínú ara ẹ̀. Modùnjọ́ dẹ̀rẹ̀ aṣẹ́ sí oríṣìí mẹ́ta. Oríṣìí mẹ́ta tí mo mean pé a ní ìkan tó ń jẹ́ Modùnjọ́ herbal coffee. Ṣé rí Modùnjọ́ herbal coffee yìí, ó wà fún ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ alẹ́, tẹ́ mọ̀ pé bóyá ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ alẹ́, àbí akẹ́kọ̀ọ́ tí ó ń kàwé tó ní ìdánwò tó fẹ́ kàwé lálẹ́. Tí ó bá gbé coffee yìí lura, ara ẹ̀ máa jí pépé, o ò ní lè sùn. So gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, o máa rí ṣe, tó yẹ pé gbogbo egungun ara ẹ̀ ó máa le. Adẹ nìkan tá à ń pè ní Modùnjọ́ herbal drink. Modùnjọ́ herbal drink yìí, òun náà ṣiṣẹ́ fún ẹni tí ó bá fẹ́ sùn, like ẹni tí ó bá mọ̀ pé òun ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó fẹ́ relax, kẹgbẹ́ lè yìí wò. Ẹ̀yin tó bá ti rí pé ẹ tún ní high BP, ẹ má wò pé tó yá torí bóyá torí ó lọ́tí inú, ọtí inú ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀yin tó bá ní high BP, ó máa calm BP yín down, ẹ máa rórun sùn, orí fífọ́ gbogbo ẹ̀ ó máa lọ. So Modùnjọ́ herbal drink yìí, ó wà fún yín. Tí ẹ bá lò, ẹ̀yin náà ẹ máa gbádùn ẹ̀. Àwa ní eléyìí, bàbá ńlá ibẹ̀, òun gangan lélẹ̀, òun là ń pè ní Big Boys. Kí ni mo pè o? Big Boys. Ẹ̀yin big boys tẹ wà ń gbòòrò, ẹ má wò pé bóyá ẹ ti gé 70, ẹ ti di arúgbó. Ẹ ń ṣarúgbó o, ẹ sì lè ta àtẹ̀kànlẹ̀. Tẹ bá gbọ́mọdé mú lásán pẹ̀lú big boys yìí, ọmọ yẹn gan ó wá máa ní kí ló dé. Ẹ má dúró, ẹ continue. So big boys eléyìí wà fáwọn tó bá ń ṣe fàájì dáadáa, tó yẹ pé kò kí ń rẹ̀ wọ́n, kò ń sún wọn. Three rounds, four rounds, five rounds, ẹ ṣì ń continue ni, no dulling. Ẹgbẹ́ lè lura, ẹ̀yin gan ẹ máa gbádùn ẹ, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́, ẹ máa kan sára sí iléeṣẹ́ Modùnjọ́ Renniks Reshape wípé nǹkan rere la ṣe fún yín. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé bóyá ẹ máa máa retí pé kó tán. Ẹ lè gbé pálí, àwọn èèyàn tí ń rà dáadáa, wọ́n ń gbé pálí, ní distribution all over the world. Tẹ pé tẹ bá pé àwọn numbers wa, a máa direct yín. Tó fún ẹ̀yin tẹ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ bá fẹ́ ṣe distributor wa, àbí tẹ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí Modùnjọ́, iṣẹ́ tó ń ṣe, ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ rí lórí àwòrán yìí láti lè kọ́, láti lè jẹ àǹfààní. So ẹ má gbàgbé o, Modùnjọ́ la pé o. Ìwọ ló dẹ̀ tí tọ́ mi wò, tó bá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo nà ọmọ pa. Ẹ ṣeun.